Dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti léwájú níbi ìpàdé ìjọba àpapọ̀ FEC tó wáyé lónìí ní olúùlú lẹwa Àbújá. Agbẹjọ́rò àgbà tí ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà Fẹ́mi Fálànà ló ti sọ ọ́ di mímọ̀ wípé àsìkò ti tó láti fi ìlànà òfin gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Olórí àgbà nínú ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà ló ti sọ ọ́ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò kó ipa pàtàkì lórí òmìnira Sunday Ìgbòho. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ni wọ́n ti ráwọ́ tó arábìnrin kan, ẹni tó fi omi gbóná wẹ ọkọ rẹ̀ láti òkè délẹ̀. Níròyìn ilẹ̀ òkèrè, alága fún ọ̀rọ̀ agbára ní orílẹ̀-èdè Israel ló ti sọ di mímọ̀ wípé àwọn ti dẹ okùn òfin èyí tí àwọn ṣe ṣáájú láti má jẹ́ kí omi dé ìlú Gaza látàrí ìjà ìkọlù tó wáyé ṣáájú. Lẹ́ka ti ìròyìn eré ìdárayá, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Maduka Okoye, ni wọ́n ti gbé oríyìn fún. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójòpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wọ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti léwájú níbi ìpàdé ìgbìmọ̀ ìjọba àpapọ̀ FEC. Bákan náà ló ṣe ìbúrawọlé fún àwọn alákòóso tuntun mẹ́ta tí wọ́n ṣèyàn. Ètò ìbúrawọlé tó wáyé ní iléeṣẹ́ ààrẹ ní olúùlú lẹwa Àbújá ṣáájú ìpàdé ìkejì ìgbìmọ̀ ìjọba àpapọ̀ tó wáyé lónìí lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ìgbà kejì. Àwọn orúkọ alákòóso tuntun mẹ́ta náà ni wọ́n fi léde gẹ́gẹ́ bí Jamila Ibrahim láti ìpínlẹ̀ Kwara gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ ọ̀dọ́, Balarabe Lawal láti ìpínlẹ̀ Kaduna gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ àyíká àti agbègbè, àti Ayọ̀délé Ọláwándé láti ìpínlẹ̀ Ondo gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ ìpínlẹ̀. Èyí ló túmọ̀ sí pé wọ́n ti darapọ̀ mọ́ àwọn alákòóso 35 tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti yàn ṣáájú. Àwọn alákòóso tuntun náà ni àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe àgbéyẹ̀wò wọn lẹ́yìn tí wọ́n rí àròkọ ọ̀rọ̀ lẹ́tà gbà láti ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́jọ́ 4 oṣù tí a wà yìí. Ààrẹ Bọ́lá Ahmed ló ti wá rọ àwọn alákòóso tuntun mẹ́ta wọ̀nyí láti ṣe àmúlò ipò náà dáradára pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ fún àwọn alákòóso tó yàn ṣáájú pé ọ̀pọ̀ nǹkan ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń retí láti ọ̀dọ̀ wọn, torí náà kí wọ́n má já àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kulẹ̀ nípa ti iṣẹ́ àti ojúṣe tí wọ́n gbé lé wọn lọ́wọ́. Agbẹjọ́rò àgbà tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà Fẹ́mi Fálànà ló ti mẹ́nuba ọ̀rọ̀ pé àsìkò ti tó láti fi ìlànà òfin gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà láti fi ìlànà òfin ṣe ìdáàbòbò fún gbogbo ohun tó jẹ mọ́ ẹ̀tọ́ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Fẹ́mi Fálànà, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí lásìkò ètò kan tó wáyé ní iléeṣẹ́ amóhùnmáwòrán kan lónìí ọjọ́ Ajé, pé iléeṣẹ́ ìfowópamọ́ àgbà CBN ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe àkójọpọ̀ owó tó tó tírílíọ̀nù 3.2 náírà káàkiri láti tẹ owó bílíọ̀nù 402 nígbà tí wọ́n gbìyànjú láti ṣe ìpalẹ̀mọ́ owó náírà àtijọ́ kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé ìgbésẹ̀ yìí ló ti ṣe okùnfà ìṣòro ọ̀wọ́n gógó èyí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kojú ṣáájú, èyí tí adarí àgbà fún ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà CBN Godwin Emefiele ṣe agbátẹrù rẹ̀. Fálànà ní òun gbé ìgbésẹ̀ òfin lórí ọ̀rọ̀ náà nígbà tí òun kọ ìwé sí ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà láti sọ pàtó iye owó tí wọ́n ti tẹ̀ síta ṣáájú. Ó ní àsìkò tí òun mẹ́nuba ọ̀rọ̀ yìí ló jẹ́ àsìkò tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kojú ọ̀wọ́n gógó owó lórílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú wípé àsìkò tí wá tó báyìí láti ṣe àmúlò ìlànà òfin láti gbógun ti ìwà àjẹbánu láti lè rí ojúlówó ìròyìn fún ìdábòbò àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, Fálànà ní tí alága fún àjọ EFCC bá ti wá láti apá àríwá, ó yẹ kí alága ICPC wá láti apá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà, torí àwọn Méjèèjì kò lè wá láti apá ibìkan náà kí àwọn kan má bàa ṣe apá kan jà mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Olórí àgbà nínú ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà, ẹgbẹ́ tó ń léwájú fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Banji Akíntóyè ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu kò kó ipa pàtàkì kankan lórí ọ̀rọ̀ ìdásílẹ̀ ọkùnrin ajìjàgbara olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho láti ìgbà tí wọ́n ti fi sí àhámọ́ lórílẹ̀-èdè olómìnira Benin Republic. Ọ̀jọ̀gbọ́n Banji Akíntóyè ló mẹ́nuba ọ̀rọ̀ yìí ní ìbámu fọ́nrán kan tó bọ́ sí orí ẹ̀rọ ayélujára láti ọwọ́ ọmọ ẹ̀yà Ìgbò kan wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe atọ́nà bí wọ́n ṣe fún Sunday Ìgbòho lómìnira, bẹ́ẹ̀ náà ni kí wọ́n ṣe ṣe ti ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu ní òmìnira tirẹ̀ náà. Ó sọ eléyìí di mímọ̀ wípé àsìkò tí wá tó báyìí gẹ́gẹ́ bí òun ti ṣe jáde láti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò lọ́wọ́ sí òmìnira Sunday Ìgbòho, àti pé òun mẹ́nuba ọ̀rọ̀ yìí láti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ kan tó ń lọ ní ìgboro ayé lórí ọ̀rọ̀ òmìnira Sunday Ìgbòho. Bákan náà, òun kò ní bu ẹnu àtẹ́ lu àwọn ẹ̀yà Ìgbò tí wọ́n pè fún òmìnira olórí ẹgbẹ́ IPOB, ìyẹn Nnamdi Kanu, ní gbogbo ọ̀nà. Ọ̀jọ̀gbọ́n Banji Akíntóyè lákòótán dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nípa bí ọ̀rọ̀ náà ṣe lọ. Bákan náà ló dúpẹ́ lọ́wọ́ ìṣèjọba orílẹ̀-èdè olómìnira Benin Republic fún ipa tí wọ́n kó lórí ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ òmìnira Sunday Ìgbòho. Bí ẹ kò bá gbàgbé pé lọ́jọ́ àìkú Sunday tó kọjá ní Sunday Ìgbòho gba òmìnira lábẹ́ ìṣèjọba ààrẹ Patrice Talon, ẹni tó mẹ́nubà pé àtìlẹ́yìn àti ìfọwọ́sowọ́pọ̀ àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ ní ilẹ̀ Yorùbá ló jẹ́ kí àwọn yọ̀ǹda Sunday Ìgbòho. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ló ti bá arábìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Goslov Ọ̀làkadà látàrí pé ó wẹ ọkọ rẹ̀ Ọ̀làkadà Èjìrè lómi gbóná láti òkè délẹ̀ lórí ọ̀rọ̀ aáwọ̀ tó wáyé láàrin àwọn méjèèjì. Ìròyìn sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé lẹ́yìn wákàtí 72 tí iléeṣẹ́ ọlọ́pàá ṣe àfihàn arábìnrin kan, Favour Okoronkwo, ẹni tó da òróró gbóná sí ọkọ rẹ̀ lára ní agbègbè Ugwuarita, ìlú Port Harcourt, lórí ọ̀rọ̀ àríyànjiyàn tó wáyé láàrin àwọn méjèèjì. Ọ̀rọ̀ yìí ni alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers, Grace, fi ìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi léde lónìí ọjọ́ Ajé pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní agbègbè Àgbà Ochia ní ìjọba ìbílẹ̀ Eleme, ìpínlẹ̀ Rivers, àti pé àwọn ti gùn lé iṣẹ́ ìwádìí láti tú iṣu désàlẹ̀ kòkò ọ̀rọ̀ náà. Bákan náà ni àwọn ti ṣe bẹ́ẹ̀, àwọn ti ṣe ìrànlọ́wọ́ fún ìṣẹ̀lẹ̀ náà nípasẹ̀ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ láti mọ kúlẹ̀kúlẹ̀ ibi tí ọ̀rọ̀ náà ti ṣẹ̀ wá, gẹ́gẹ́ bí àwọn ti ṣe gbọ́ sí ọ̀rọ̀ náà lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé, níbi tí arábìnrin yìí ti da omi gbóná sí ọkọ rẹ̀ lára. Ọkọ yìí ni wọ́n ti jọ wà lọ́jọ́ tó ti pẹ́. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ wípé àwọn ènìyàn ni wọ́n ṣe ìrànlọ́wọ́ fún ọkọ̀ yìí lọ sí ilé ìwòsàn tí ó wà ní agbègbè náà fún ìtọ́jú. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá wá sọ lákòótán wípé àwọn rọ àwọn ará ìlú láti má tẹsẹ̀ dúró láti máa kàn sí àwọn lórí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ báyìí nípasẹ̀ àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí àwọn ti fi léde. Ìròyìn ilẹ̀ òkèrè. Alákòóso fún ọ̀rọ̀ agbára ní orílẹ̀-èdè Israel, Katz Israel, ló ti sọ di mímọ̀ pé àwọn ti kàn sí àwọn ará wọn lórílẹ̀-èdè Israel láti ṣe nǹkan tó yẹ tó láti ṣe nǹkan tó nítumọ̀ láti yọ̀ǹda gbogbo ohun tó dàbí ohun àmúlò fún àwọn ará ìlú Gaza, tó fi mọ́ ohun èlò bíi omi àti iná mọ̀nàmọ́ná, lẹ́yìn tí wọ́n gbé igi dínà ohun èlò náà ṣáájú látàrí ìjà ìkọlù tó wáyé ṣáájú láti ọ̀dọ̀ àwọn ọmọ ológun Hamas. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde pé àwọn ti dẹ òkun ìgbésẹ̀ náà fún àǹfààní gbogbo àwọn ará ìlú tí wọ́n wà ní ìlú Gaza. Bákan náà ló sọ di mímọ̀ wípé àwọn ṣì ń wá ojútùú sí ọ̀rọ̀ aáwọ̀ náà èyí tí ó ti bẹ́ sílẹ̀. Bẹ́ẹ̀ kò má gbàgbé, ìjà yìí ló ti wáyé látàrí bí àwọn ọmọ ológun Hamas ṣe ṣe ìkọlù sí àwọn orílẹ̀-èdè Israel. Lákòótán, ìròyìn eré ìdárayá. Aṣọ́lé goalkeeper fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ìwé pè padà, Maduka Okoye, ní akọ́nimọ̀ọ́mú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Nuno Rapato ti lù lọ́gọ̀ ẹnu, bó tilẹ̀ jẹ́ pé ọ̀nà pàjáwìrì ló fi gbérí wọlé padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà lẹ́yìn tí akọ́nimọ̀ọ́mú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Abidin Baruwa Pẹ́ kó tó dé látàrí ìṣòro ìwé ìrìnnà tó kojú ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Saudi Arabia lọ́jọ́ Ẹtì Friday tó kọjá, ìfẹsẹ̀wọnsẹ̀ tó parí sí àmì ayò 2-2. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Nuno Crapato ló ti ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Jose Peseiro látìgbà tó ti jọ wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù CD National lórílẹ̀‐èdè Portugal. Bákan náà ló ti ní ìrírí tó pọ̀ pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lọ́lọ́kan òjọ̀kan ní orílẹ̀‐èdè Portugal, ẹni tó ti wà pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá yìí fún ọdún pípẹ́. Bákan náà ló mẹ́nu bà ọ̀rọ̀ dídùn nípa ti Maduka Okoye lẹ́yìn tí wọ́n parí ìgbáradì pẹ̀lú aṣọ́lé Francis Uzoho fún ọjọ́ 2. Ìròyìn sọ di mímọ̀ pé Krapato yìí ló ti ní ìfẹ́ Okoye púpọ̀ lọ́kàn. Bákan náà ló mẹ́nuba bí àwọn aṣọ́lé náà ṣe ń dábí ẹdun rọ̀ bí òwe ní ibùdó ìgbáradì, àti pé pẹ̀lú èròǹgbà rẹ̀, òun fi yé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Jose Peseiro ló ti ń fi ọkàn balẹ̀ lórí àwọn aṣọ́lé méjèèjì náà wípé wọn yóò wúlò púpọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti léwájú níbi ìpàdé ìgbìmọ̀ ìjọba àpapọ̀ tó wáyé lónìí, níbi tí wọ́n ti ṣe ìbúra wọlé fún àwọn alákòóso tuntun mẹ́ta. Agbẹjọ́rò àgbà tí ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà Fẹ́mi Fálànà ló ti mẹ́nuba ọ̀rọ̀ pé àsìkò ti tó láti fi ìlànà òfin jà fún ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Olórí àgbà nínú ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀jọ̀gbọ́n Banji Akíntóyè, ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò kópa pàtàkì kan lórí òmìnira Sunday Ìgbòho. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ni wọ́n ti rọ́wọ́ tó arábìnrin kan látàrí bó ṣe da omi gbóná lu ọkọ rẹ̀ lára. Fún ti ròyìn ilẹ̀ òkèrè, ẹnìkan tó dàbí alákòóso fún ọ̀rọ̀ agbára ní orílẹ̀-èdè Israel, Katz Israel, ló ti sọ di mímọ̀ wípé àwọn ti dẹ okùn àti má jẹ́ kí omi dé ìlú Gaza látàrí ìjà ìkọlù tó wáyé ṣáájú. Lákòótán ìròyìn eré ìdárayá, aṣọ́lé goalkeeper fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Maduka Okoye ní ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́mú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ti gbé oríyìn fún. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé wá sí etí ìgbọ̀nyín. Àwa làwọn máa ṣe nǹkan ìkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.